Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọlọ́run tó ní gbogbo àgbáyé ńlẹ́ ọba àláòrà bí a tún ti dé láàárọ̀ yìí ní pápápá la sì ṣe láàárọ̀ yìí nítorí pé omi pọ̀ lámọ̀. Ó sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín lẹ́fẹ̀ẹ́ òkè àṣà àgbọ́dọ̀ pè sáá bó láti á ṣe kọ́lọ́ńdà kankan ṣàánú wa. Dókítà Ọlámídé yín rèé, MC tó gba ski yaski miski yaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba of ìjọba kingdom o world icon of peace. Nàìjíríà kan ló ti bá o, àgbáyé.
Bẹ́ẹ̀ni, àwọn gan Guinness.
Guinness World Record gan, wọ́n ti ń háì, wọ́n ti ń háì, wọ́n háì. Ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígbò ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ní ẹkùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́sí ọ̀nà ló ń kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ níkànnì Kaftan Television Yorùbá. Ìyá yín láti ń ṣe kí ni o, láti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Adépéjú, káwọn èèyàn ní pápápá, omi pọ̀ lámù.
Ẹ kojúmọ́, ẹ kojúmọ́, ẹ sì kojúmọ́ mọ́ ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ níkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti máa ń ṣe àfojúsùn ayé tó beautiful, ayé tó rẹwà lọ́pọ̀lọpọ̀. Orúkọ tèmi náà yípadà, ọmọ yín nípínlẹ̀ Ọ̀ṣun náà ni, àbúrò yín, ọmọ yín, bẹ́ẹ̀ ni, ẹ sì lè pè mí ní ìyá yín náà, déédéé náà ni.
You said what?
Ìyá yín.
You said what?
Mọ̀mọ́ yín. Ó pọ̀ jù.
Adépéjú.
Dókítà.
Adépéjú, ó kì í ṣe Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù, ká ní pé Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù ní ìsìn. Ṣé kọ́lọ́wọ́n ṣàánú àmọ́ mọ́ ẹ ṣe màmá wa.
Ẹ jẹ́ kó dé orí ètò Ṣọwọ́ ń yá.
Ẹ ṣe màmá wa.
Ẹ jẹ́ kó dé orí ètò Ṣọwọ́ ń yá torí mo mọ̀ pé lálejò lónìí.
Ìyá làgàrà kan.
Bẹ́ẹ̀ ni, lórí ètò lónìí a ní àwọn àlejò kàǹkàkàǹkà láàrin wa. Àwọn méjì ni a gbà lálejò láàárọ̀ tòní lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láti bá wa sọ̀rọ̀ nípa àwọn ètò àti ìlànà tíjọba àpapọ̀ gbé kalẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Tó bá tásìkò, a máa ṣiṣọ́ lójú àwọn àlejò wa. Àmọ́ ká tó tẹ̀síwájú, a ó kọ́kọ́ ka àwọn kókó
ní pápápá ní bíi mẹ́rin, ẹ jẹ́ á sáré kà wọ́n fún yín. Lára àwọn eléyìí tó ṣe kókó tá a sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fọwọ́ mu ni wípé ààrẹ Tinubu níṣẹ́ ló ní Bàwá, ṣé ẹ rántí Bàwá Abdulrasheed Bàwá? Òun ni alága ìgbìmọ̀ àti àjọ tó ń rí sí ìpawó ìlú ní pọ́npọ́n, EFCC.
Àwọn tí ń jàjẹbánu.
Tí ń jàjẹbánu. Bàbá ní Bàwá lọ́rọ́ kúnlé Láì tiẹ̀ kò sọjọ́, kò tí ì sọjọ́ tá a dà padà lọ́rọ́ kúnlé.
ní kíákíá.
Àwọn ìlànà náà ni mo tún ti gbọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn DSS wọ́n ti han ọwọ́ gé bàbá mi ní kọ́lẹ́wọ̀n ọ̀dà kò kọ́ sànú ẹni tá à ń náwó gan, ẹni tó ń náwó gan yẹn àti náwó gan báyìí ní ìsìn. Èyí ò nìkan kọ́, bẹ́ẹ̀ ni ẹni ọmọkiri bá sọ pé ṣẹ́rí gbèsè Tinubu láàrin ọjọ́ 15 ó lọ́dà bẹ́ẹ̀ ni wípé òun ní ọ̀fẹ́ jẹ́ ààrẹ tó ṣàkà jùlọ nílẹ̀ wa Wẹ̀ọ́.
kódà ó lágbára lórílẹ̀‐èdè yìí. Torí bàbá ṣáná wọlé ni o.
Bẹ́ẹ̀ sì rèé, ìjọba àpapọ̀ tún ti sọ pé sẹ́ nínú ìwé ìròyìn Daily Post ilé wa pé ọ̀rọ̀ lóònù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yí owó ìrànwọ́, ẹ̀yáwó, gbogbo ẹ̀ mọ́ra ìrànwọ́ ni, because to me Ntí a bá ti sọ pé ẹ dákun wá gbà lọ́fẹ̀ẹ́, ìrànwọ́ ni o.
ìrànwọ́ ni. Kó wá san lọ́jọ́ iwájú.
Wọ́n á ní pé wọ́n ti fọjọ́ sí pé ọjọ́ báyìí, nígbà tí wọ́n bá fi di oṣù kẹsàn-án, á bẹ̀rẹ̀ sí ní gbà.
Ó dà bẹ́ẹ̀, Olúwa ṣeun. Lójú ìròyìn Kaftan Post, ìjọba àpapọ̀ Nàìjíríà dìde ìrànlọ́wọ́ fún àwọn tó faragbá nínú ìjàmbá ọkọ̀ ojú omi ní ìpínlẹ̀ Kwara.
Àwọn àlejò wa ti ń bẹ̀ ń kalẹ̀, tá láti kàrà dé, ká máa ṣe bẹ́ẹ̀, ká máa tẹ̀wájú. À ń lọ, à ń bọ̀,
àti dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Oúnjẹ Ti Gbọ́ níkànnì Kaftan TV Yorùbá náà sì la wà. Ẹ bá yẹ sọ lẹ́ẹ̀kan ká tó lọ sókè lọ́hùn, a ní alẹ́ àlejò láàrin wa láàárọ̀ tòní láti ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀ ni wọ́n ti wá. Orúkọ àlejò wa náà ni Ọ̀gbẹ́ni Akin Ọládébọ̀. Àwọn ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì Sí Honourable Lanre Ọládébọ̀ lórí àwọn ojúṣe gbogbogbò. Ẹni náà jẹ́ aṣojúṣòfin ní agbègbè Ìrèwọlé.
Ayédáadé.
Ayédáadé.
Ìṣọ̀kan.
Federal Constituency.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àlejò wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀gbẹ́ni Ọládèbó, àbí? Láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ ọmọlúàbí, wọ́n lè rí ọmọlúàbí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run. Èmi mọ̀ pé bẹ́ẹ̀ ẹ bá ti rójú yín báyìí, yóò ti mọ̀ pé ojú ọmọlúàbí la rí. Ẹ sì ní fìgbà kan bọ̀ kan ná, nítorí pé alálejò méjì ẹ lónìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀, ẹ bá wa kí àwọn aráalé kẹ̀sì dákọ yín ní rabaji gan àti pòtẹ́ dìmú.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa láti ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbọ́ ìkànnì Kaftan
TV
ní àti gbogbo àgbáńláyé. Ọ̀dẹ̀ ọdún bí o.
Ọ̀dẹ̀ ń dùn.
Ọjọ́ mẹ́ta o.
Ẹ ṣeun, adúpẹ́.
Ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ipò tẹ́ dìmú.
Orúkọ mi ní Ọládèbò Idris Akínwálé, táwọn èèyàn mọ̀ sí Akin Ọládèbò. Mo jẹ́ ọmọ bíbí ìlú Àpòmù, ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ipò wo lẹ dìmú gan-an báyìí?
Mo jẹ́ olùdámọ̀ràn pàtàkì àti amúgbálẹ́gbẹ̀ẹ́ sí Ọ̀nàrẹ́bù Lánrè Ọládèbò tí wọ́n ń sojú ẹkùn ìdìbò Ayédáadé Ìrèwọlé Ìṣọ̀kan.
Ọ̀rà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní pápápá. Ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ẹ̀ ṣe APC, àbí?
Bẹ́ẹ̀ni.
Padà ẹ wá jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rùn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu, wọ́n buwọ́ lu ẹ̀yáwó àwọn akẹ́kọ̀ọ́ níjẹta yìí òde òní. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ti tún ṣe bẹ́ẹ̀ fi ṣìkún òfin kálò bẹ́ẹ̀ kálò bẹ́ẹ̀. Wọ́n ti sọ pé tó bàwá iléyá Emefiele ẹlẹ́mi
Emefiele.
Wọ́n dákọ̀ ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Godwin Emefiele.
Godwin Emefiele iléyá. Kí lẹ rí sí àwọn ìgbésẹ̀ ààrẹ yìí, àti pé kí lẹ lè sọ láàrin ààrẹ tí ń bẹ ní orí ipò báyìí àti olùdíje yín, ọ̀gbẹ́ni Àtíkù Abubakar?
Ẹ ṣé olóòtú. Ní àkọ́kọ́, lórí ọ̀rọ̀ ètò ẹ̀yáwó àwọn akẹ́kọ̀ọ́, mo kọ́ fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ nítorí wípé wọ́n ṣe takuntakun méje yàyà mẹ́fà. Ẹ dẹ̀ ṣe rí i pé tábà ní fi abọ́kan bọ̀kan nínú, èèyàn ní láti dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Honourable Fẹ́mi Gbàjàbíàmílà torí pé àwọn ni wọ́n move motion yẹn kó tó di pé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé wọ́n buwọ́ lù tó fi di òfin níjẹta. Ẹ dẹ̀ rí i pé ìgbésẹ̀ yìí ó dára púpọ̀ jù fún àǹfààní àwa tí a ti lọ sí iléèwé gíga. A rí i pé àwa akẹ́kọ̀ọ́ a máa ń ní ìpèníjà tó pọ̀ jù. Lára ẹ̀ ní owó. Ọ̀rọ̀ owó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Nígbà tí èmi wà nílé ìwé ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, àwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́ mi kan wà tó yẹ pé wọ́n kùnà látàrí pé wọ́n ní owó lọ́wọ́. A wà sanwó iléèwé ni, a sanwó ilé, accommodation tí gbogbo wa mọ̀ sí accommodation, a sanwó ètò ẹ̀kọ́ bíi materials, owó la máa fi ṣe. So kíní yìí ó fún wa ní àǹfààní ńlá láti lè jẹ́ pé àwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ wọ́n jèrè dáadáa.
Wọ́n jèrè.
Ṣùgbọ́n tá a bá wo lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ yẹn, ìmọ̀ràn tèmi ní fún ìjọba àpapọ̀ òun ni wípé ẹ rí i pé ní bí nǹkan bíi ìjẹta mò ń kà lórí móhùnmáwòrán wípé gbèdéke ó wà fún tí Federal government tí wọ́n ti ìlànà.
àwọn ìlànà.
Nínú ìlànà yẹn, wọ́n sọ pé ẹni tí òbí ẹ̀ bá ti ní ₦500,000 nínú àpamọ́ wọn, wípé wọ́n lẹ́tọ̀ọ́ sí i. Ẹ dẹ̀ rí i pé tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, pé èèyàn ní ₦500,000 kò sọ wípé ó ti di olówó. Púpọ̀ nínú àwọn òbí wa yẹn ló yẹ pé òwò tí wọ́n ń ṣe, wọ́n yáwó ni. Ẹlòmíì yóò ti yáwó tí ó fi ṣe òwò. Tí ẹnìkan bá wá yọ owó kúrò nínú owó yẹn pé òun fẹ́ fi tọ́ ọmọ ní iléèwé, ó lè ṣe àkùnà fún òbí, ó sì tún lè ṣe àkùnà fún ọmọ. Èmi wá fẹ́ fún ìjọba àpapọ̀ nímọ̀ràn wípé kí wọ́n sún gbèdéke yẹn sókè díẹ̀, bóyá bíi mílíọ̀nù 1, mílíọ̀nù 2, bóyá ẹnì kankan tó bá ti ní mílíọ̀nù 2 tàbí 3 lọ́wọ́, ó ti á lè rò pé ó lówó lọ́wọ́ láti lè tọ́ ọmọ nílé
ọmọ níléèwé.
Ẹ ṣeun. Lórí ìbéèrè tèmi níbí o ni pé dókítà gan sọ pé láàrin olùdíje yín Àti olùdíje tó wà ní orí àlééfà lásìkò ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ó ti dàrẹ́.
Bẹ́ẹ̀ ni èmi tí ẹ fẹ́ béèrè wípé olùdíje yín ti gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ báyìí wípé ọ̀rọ̀ ètò ìdìbò yìí o kò tẹ́ òun lọ́rùn.
Ó ṣeun.
Ṣé ẹ lérò pé ó tiẹ̀ lè jáwé olúborí nínú ẹjọ́ ọ̀hún? Kì í sì sóun nìkan, Peter Obi náà tẹ́ gbèsèlú Labour, ìyẹn náà wà ń bẹ̀. Àti pé ṣé ẹ lérò pé ó tiẹ̀ yẹ kó tiẹ̀ gbàgbé nípa ẹ̀, kó gba kámú, kó sì ṣe àtìlẹ́yìn fún ààrẹ tó wà ń bẹ̀ lásìkò yìí?
Ẹ ṣe, olóòtú. Ẹ rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ni gbogbo wa wà. Orílẹ̀-èdè Nàìjíríà sì jẹ́ orílẹ̀-èdè kan tí a ti ń ṣe democracy. So òfin ó fi ààyè gba wípé kí á di ìbò láti yan ẹni tó máa darí wa. Òfin yìí náà ló tún fi ààyè gba wípé tí awuyewuye bá wáyé nínú èsì ìdìbò, tí ẹnìkan ò bá nítẹ̀lọ́rùn lórí èsì
N tẹ́ a ṣe yìí, òun ò ní tẹ́lọ́rùn lórí ẹ̀.
Ó fààyè gba kí ẹni bẹ́ẹ̀ lọ sí Tí ẹni bẹ́ẹ̀ bá wá dé ilé ẹjọ́, ilé ẹjọ́ wọ́n máa ń dì pẹ̀lú ẹ̀rí.
ilé ẹjọ́.
Àwọn ẹ̀rí àrídájú.
Àrídájú. Tí ẹ̀rí àrídájú tó bá ti sọ yí pé ok, ẹni báyìí ni ó gbégbá orókè, kò sí nǹkan kan tí a fẹ́ ṣe torí pé òfin, ọ̀rọ̀ òfin náà la máa Gbogbo nǹkan ló ní tí wọ́n ń pè ní ètò àti Ìlànà tó.
Orókè. La máa tẹ̀lé. Ètò. ìlànà.
Ọ̀dà, ẹ jẹ́ á padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun torí bẹ́ẹ̀ lẹ ti wá. Ọ̀nàrẹ́bù tí ẹ jẹ́ olùbádámọ̀ràn pàtàkì àti amúgbálẹ́gbẹ̀ẹ́ fún, tá a bá wò ó lọ́wọ́ báyìí, àwọn àṣeyọrí wo orí afẹ́fẹ́ la wà, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wò yìí, Wọ́n ó pè wọlé.
Wọ́n sì pè.
Àwọn àṣeyọrí wo lẹ rò wípé ọ̀gá yín ti ṣe rí, tàbí tẹ́ ẹ rò wípé yóò tún ṣe, tó sì ní àákan láti ṣe, tó fi mú tẹ́yìn fúnra yín wò pé a gbọ́dọ̀ tẹ̀lé, àbí torí wípé ó jẹ́ ẹgbẹ́ òṣèlú yín àti pé wọ́n yàn yín náà lẹ́sẹ̀ ẹ ṣáà á tẹ̀lé n tó bá ṣe Eléyìí tó bá ṣe tí ọ̀dà kẹ́ ẹ gbà bẹ́ẹ̀, àtẹ̀lé tó ṣe tọ́da kẹ́ ẹ sá gbà bẹ́ẹ̀.
Tó bá ṣe á gbà bẹ́ẹ̀.
Kí làwọn ohun tẹ́ ẹ rí tó fi wò ká ẹnì yìí dá?
Ẹ ṣé púpọ̀, olóòtú. Ní ìgbà àkọ́kọ́ tí mo ti rí ẹni tó jẹ́ aṣòfin ni mo ti mọ̀ wípé gbogbo nǹkan tó wà ní ara wọn pátápátá, ṣùgbọ́n mi ní tí kọ́kọ́ lọ síbẹ̀ yẹn. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n dìbò tí wọ́n fi yan ẹ̀gbọ́n mi àti ọ̀gá mi láti lè sojú ẹkùn ìdìbò Ayédáadé, Ìrèwọlé, Ìṣọ̀kan Federal Constituency.
Wọ́n ṣeun.
Olóòtú, láti ìgbà tí Nàìjíríà ti padà sí ìjọba alágbádá ní 1999, ẹkùn ìdìbò yìí ó ní ìjọba ìbílẹ̀ mẹ́ta.
Péré.
Ìjọba ìbílẹ̀ Ayédáadé, ìjọba ìbílẹ̀ Ìrèwọlé, ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan. Ṣùgbọ́n látìgbà yìí, ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan tí Ọ̀nàrẹ́bù Lanre Ọládèbò tó ń sojú fún, wọn àti ní aṣojú láti gbà yìí.
Wọn tí ní aṣojú láti bẹ̀rí.
So èyí jẹ́ ìdùnnú àti ìwúrí fún wa ní ìlú Àpòmù àti Ìkòyí tó jẹ́ ìlú tí ó wà ní ìjọba Ìbílẹ̀ Ìṣọ̀kan.
ìbílẹ̀ ọ̀hún.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ rí wípé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, bóyá kékeré ni l'Àbújá tàbí nílá, ẹni kankan tó bá jẹ́ ẹni tí ó bá ṣojú wa, ó gbọ́dọ̀ ní ìrírí, ó gbọ́dọ̀ ní ẹ̀kọ́, kó ti gba iléèwé kó dáńtọ́, ó gbọ́dọ̀ ní ní tí àwọn oní òyìnbó máa ń pè ní exposure, kó jáde. Ó sì tún gbọ́dọ̀ ní gbogbo àwọn nǹkan yìí ni ó pé sí ara Ọ̀nàrẹ́bù Lanre Ọládèbò.
ẹ̀gbọ́n yín. Ẹ pè lẹ́gbọ̀n yín.
Ẹ̀gbọ́n yín àtàtà.
Ẹ̀gbọ́n mi.
Ẹ sọ pé ẹ̀gbọ́n yín.
Ẹ̀gbọ́n mi.
Ẹ ká lè yẹ.
Oníṣòwò pàtàkì tó ti ṣàṣeyege nínú ìṣòwò òní wọn. Pẹ̀lú ìrírí wọn, mo ní ìgbàgbọ́ wípé wọ́n máa mú nǹkan ribiribi wá sí ẹkùn ìdìbò tí a mọ̀ sí Ayédáadé, Ìrèwọlé, Ìṣọ̀kan tí wọ́n ń sojú ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀dà, ẹ kó tó di pẹ́ kó ń bẹ̀ torí àkókò wa, ká tó gbé ẹlòmíì wá, ẹ̀yin gẹ́gẹ́ bí àbúrò aṣòfin, ẹ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún wọn, ẹ jẹ́ olùbádámọ̀ràn fún wọn. Ǹjẹ́ ẹ rò wípé lọ́wọ́ tá a wà yìí, Lọ́wọ́ tá a wà kápá ti pé ẹkùn yín àbẹ̀ ìjọba ìbílẹ̀ yín ò tí wọn ò tí ì pèsè, wọn ò tí ì fi àfa aṣojúṣòfin kalẹ̀ rí. Ǹjẹ́ ẹ rò wípé lára àwọn tí ó jọ díje aṣòfin yìí, ó lè ní àápọn àti ìfẹ́ láti pe àwọn tí wọ́n jọ díje jọ ṣiṣẹ́ papọ̀? Àti ẹ̀yin gan nígbà tẹ́ ń di tí wọ́n ń díje ńgbà náà, ẹ máa wò ká kí ni ẹ̀gbọ́n mi rí, kí lẹ̀gbọ́n mi rí. Ǹjẹ́ ó ní àwọn kùdìẹ̀kudiẹ tẹ́ rò pé ntẹ́gbọ́n yín rí rèé tó fi díje, àbẹ́mi náà sáà fẹ́ sojú?
Tó fẹ́ fi ṣe àtúnṣe sí agbègbè tó ń ṣojú ní ìlú Àbújá.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìbéèrè tẹ́ kọ́kọ́ béèrè. Nínú democracy, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ òṣèlú, ọ̀tọ̀ ní governance, pé ìṣèjọba. Ìlàkalẹ̀ ìlànà sì wà nínú democracy pé ẹni tí ó bá succeed èèyàn, torí wípé a ti jọ contest papọ̀, kò sọ wípé ká dọ̀tá. Ohun gangan lè ṣe àwa ní, ó lè ṣe àwọn ní ìmọ̀ràn. Gbogbo wa pátápátá, àṣeyọrí ní àfojúsùn wa, tí mo sì ní ìgbàgbọ́ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa pátá àjọṣe àṣeyọrí.
Ẹ jẹ́ kí mi náà béèrè ilé ká tó gbàlejò wa wọlé, àlejò kejì. Ẹ ti sọ àwọn àṣeyọrí tí aṣojúṣòfin yín tán ti ní sẹ́yìn, àmọ́ lásìkò yìí, àwọn ètò wo lẹ rò pé wọ́n ní lọ́kàn fáwọn ènìyàn wọn tí wọ́n ń ṣojú tán fẹ́ láti ṣe fún wọn?
Ẹ ṣé. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé oníṣòwò pàtàkì tó ríta, tó kàwé, torí ẹ̀ pé tó lóye ní ẹ̀gbọ́n mi. Tá bá dẹ̀ wo ẹkùn ìdìbò tí a ti wá, a rí i pé àwọn èèyàn tí wọ́n dìbò fún wa, expectation wọn Why?
ó ga.
Àdúrà ẹni mo gbà wípé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ẹ̀gbọ́n mi tí mo mọ̀ pé ó máa ń listen sí advice, tí mo mọ̀ wípé àwọn gangan wọ́n ní innovative ideas láti mú wá láti lè jẹ́ kí àgbéga àti àṣeyọrí ó bá ẹkùn ìdìbò tí a mọ̀ sí Ayédáadé Ìrèwọlé Ìṣọ̀kan tí wọ́n ń sojú. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run fún wọn láṣeyọrí sí.
Ọ̀dà, finally finally, bí àtàwọn ilé ìbò, ẹ̀gbọ́n yín ọ̀hún tí wọ́n jẹ́ aṣojú-ṣòfin, ṣe iléeṣẹ́ Kaftan Television Yorùbá ṣe á láǹfààní? Torí àwọn èèyàn ti ń béèrè ní Òṣogbo, wọ́n ti fẹ́ pé Kọ́lọ́wọ́n ṣàánú, Ọlọ́run ló ní kí kọ́ọ̀lù ẹ̀ mọ̀ máa jẹ búlọ́ọ̀dù.
Wọ́n ti fẹ́ pè wá pa. Ọlọ́run ṣàánú wa.
Ṣá láǹfààní, ṣé Kaftan Television Yorùbá ó láǹfààní láti gbé ẹ̀gbọ́n yín wá sórí ètò, àti pé ṣá láǹfààní láti máa bá ẹ̀gbọ́n yín sọ̀rọ̀ lóòrèkóòrè?
Kó tó di gbà pé ẹ̀gbọ́n mi wọlé, is very much accessible.
Ìyẹn ni pé wọ́n ṣe é súnmọ́, wọ́n ṣe é rí.
àwọn èèyàn Wọ́n sì máa ń listen sí advice, ṣùgbọ́n wọ́n ní nǹkan kan, wọ́n máa scrutinize advice. Ṣé mọ̀ pé olórí tí olórí ò bá ṣàṣeyọrí, kí wọ́n wo gbogbo ẹni tó wà ní surrounding wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé advice tí wọ́n ń fún ẹni yẹn ni ó wrong. Ó dẹ̀ tún ṣeé ṣe kó jẹ́ pé advice tí wọ́n ń fún ẹni yẹn ni ó right. Bóyá advice máa wá right, bóyá ó máa wrong, ó máa wá reflect nínú àṣeyọrí wọn. Tí mo ní ìgbàgbọ́ pé tẹ́ bá fún wọn ní ìmọ̀ràn, tẹ́nìkan bá fún wọn ní ìmọ̀ràn, wọ́n máa wá gádà ìmọ̀ràn yẹn papọ̀, wọ́n máa wá wò pé èwo ni ó lè ṣe àǹfààní fún àwọn èèyàn wa.
Wọ́n á kó jọ. Ìyẹn dẹ̀ ṣe pàtàkì.
Tó ṣe Tó ṣe tẹ̀lé.
Kì í ṣe gbogbo ìmọ̀ràn náà ló ṣe tẹ̀lé.
So, ẹ̀ ń fún wa ní ìdánilójú pé wọ́n wà bá pè wọ́n.
wọ́n máa wá sí Kaftan TV láti bá àwọn ọmọ Ẹkùn ìdìbò federal constituency tí wọ́n ń sojú, wọ́n á wá bá wọn sọ̀rọ̀.
èèyàn wọn.
Wọ́n bá wọn sọ̀rọ̀.
Àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n á bá wọn sọ̀rọ̀.
Ó dèjì.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọmọ Nàìjíríà, wọ́n á bá wọn sọ̀rọ̀.
lápapọ̀.
Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, mo gbà ládùúrà pé k'Ọlọ́run jẹ́ kí ẹ̀gbọ́n mi ó ṣàṣeyọrí.
Àmín, àmín. Ọ̀dà, ẹ wo, adúpẹ́ lọ́wọ́ yín. Yóò sì ẹ ti ẹ̀yin náà ti dábùjá báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ á máa pè yín.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní Kíákíá.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ó tó di pé máa ẹ máa lẹ́mọ̀ bọ̀ wáyé ní ìsìn.
Bọ́n ti ẹ̀ ń lọ bọ́ ń bọ̀, bàbá pé wọ́n dá wa lóhùn.
Títí ọjọ́ míì tí a tún jọ máa pàdé pẹ̀lú àlejò wa fún tòní. Àlejò mi ń bẹ nílé agbára. Gbogbo wa, ẹ jẹ́ á jọ jókòó ká tún jọ gbọ́. Ó ní ìròyìn kan tí Adépéjú kà, ọwọ́ àlejò wa kejì náà láti béèrè. À ń lọ,
à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.